Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, kábíyèsí ọba lórí ayé gbogbo. Ìṣẹ̀ṣe ò lè parun o. Ẹ dẹ̀ kú bẹ́ ṣe ń bá mi bọ̀ lórí ìlàkàkà àti ìgbòkègbodò wa lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí mò ń bá wa sọ bọ̀ nípa ìdá ògo padà àti iṣẹ́ àtúndè ẹni tí wọ́n fi tẹ́ṣọ̀ dà láàmú àbí ẹni tí ayé ń dà láàmú tí wọ́n lè ṣe tán àti jèbùrẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Kábíyèsí Elédùmarè. Bó ti lè wùn kí igbó kéré tó, bó ti lè wùn kí igbó tóbi tó, àti igbó kéré àti igbó tóbi, igbó ò ní tóbi títí tàbí kéré títí kí apá ìgalà kó má ṣe ká igbó. Àti rà, àti jù, àti igbó, àtahéré, tírà, tijù, tahéré, tigbó kò ní kéré títí, kò ní tóbi títí kí apá ẹranko tí wọ́n ń pè ní onírà kó má ṣe ká o. Iṣẹ́ tí mo fẹ́ fi sílẹ̀ yìí kí n tó sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ gbìyànjú, ẹ dán wò, ìwọ tí wọ́n bá ń fi tẹ́ṣọ̀ dà ẹ́ láàmú tàbí tí a kọ jẹ̀dí àbí long time infection tó ti fẹ́ ba ayé ẹ jẹ́, àbí ogun sọmíròrò fóbìnrin, lack of seeing the period and menstrual cycle bó ti yẹ kó lọ kò flow. Ṣùgbọ́n àwọn bàbá ò fún wa láṣẹ láti déédéé máa sọ gbogbo iṣẹ́ ní how mọ́. Wàá pè ní o sórí WhatsApp voice note 08066788788, WhatsApp voice note. Mo fẹ́ bá a sọ̀rọ̀ díẹ̀ lónìí lórí ọ̀rọ̀ ibi tí ìṣẹ̀ṣe dé. Ṣó dára, ṣó tún dára, ṣọ́wọ́ rẹ ni àbọ̀wọ́ mi, ipa wo ló ń kó, ipa wo ni mò ń kó? Kẹ́ẹ̀dẹ̀ lè mọ̀ wípé ìṣẹ̀ṣe number one ni jákèjádò àgbáyé, pàápàá jùlọ tilẹ̀ Yorùbá. Mo fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀ fún ìtura gbogbo ẹni tí a dè tí wọn ò dẹ̀ ṣetán láti túwọ́ lórí ọ̀rọ̀ wọn. Bẹ́dùmàrè ti wà bó ti ń bẹ pẹ̀lú iṣẹ́ ọwọ́ Elédùmarè, tó bá lo iṣẹ́ yìí, wọ́n á tú ẹ sílẹ̀. Ẹranko kan tí wọ́n ń pè ní onírà àti ẹranko kan tí wọ́n ń pè ní ìgalà, ìwo àwọn méjèèjì ó jẹ́ mẹ́rin. Ìwo tonírà apá òsì wàá jó, ìwo ti ìgalà apá ọ̀tún wàá mú dání. Ìwo tonírà apá òsì tó jó yẹn, wàá fi ọṣẹ kó, wàá fi sínú ìwo ìgalà apá ọ̀tún yẹn. Wàá mú ìwo ìgalà apá ọ̀tún, wàá jó, wàá kó ẹbu ẹ̀ pẹ̀lú ọṣẹ, wàá fi sí inú ìwo onírà apá òsì kejì tó kù. Á jẹ́ interwoven, ọṣẹ ló máa fi kó o tó bá ti jó. Ìjọ́ kẹta ló máa lọ ṣí wò. Ìwọ tó jẹ́ pé ilé ọmọ ẹ ó ti gbẹ, wọ́n ti gbé lọ, ó ti dorí kodò. Ìwọ ọkùnrin tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin ẹ wọ́n ti gbà á, àwọn àgbàlagbà ló gbà á, wọn ò fẹ́ yọ̀ǹda ẹ̀, wọ́n á dá padà tó bá ríṣẹ́ yìí lò. Ó ní àsìkò tí wọ́n ń lò, mi ì ní lè sọ ń sìn, bóyá ọ̀sán ni, bóyá ọ̀gànjọ́ òru ni, torí gbogbo ẹ ti dàpọ̀. Àwọn èèyàn kan fi iṣẹ́ lẹ̀ ní àwọ̀ ṣọ́ọ̀sán ló ń lò, ṣáàárọ̀ kùtù ní ṣòru ni, báwo ni ò ṣe ní gbọ́wọ́ òdì, wọn ò ní sọ débẹ̀, wọn kàn kó ṣẹlẹ̀. Àwọn amalgamation ní pé ká stop ẹ̀. Ẹ pè sórí WhatsApp voice note. Tẹ bá ti pass normal procedure tó yẹ kẹ́ pass through, à ń yọ̀ǹda ẹ, kí ló tà ní yọ̀ǹda ẹ. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa o, bá ṣe ń dúpẹ́ kó má ba ìṣẹ̀ṣe jẹ́, bá ṣe ń dúpẹ́ kó má da ìṣẹ̀ṣe rú, ṣáwa fúnra wa ò dára wa láàmú? Ẹ já béèrè wa léèrè. Ilé dì mélòó ló yẹ kó wà nílùú? Local government to local government, state to state, zone to zone. Olúwo mélòó ló yẹ kó wà nílùú? Local government to local government, state to state, zone to zone. Ọba ìṣẹ̀ṣe mélòó ló yẹ kó wà nínú ìlú kan? Zone to zone, local government to local government. Ifá mélòó gan-an ló yẹ kó dúró sàn án, kó fẹsẹ̀ tilẹ̀ nínú ìlú? Bẹ́lẹ̀ bá dé, á lóhun ifá ńlá. Bẹ́lẹ̀ bá dé, á lóhun olúwo kékeré.
Bẹ́lẹ̀ bá dé, á lóun ọba àlà, ọba àṣẹṣe, ọba agbára, gbogbo ẹ̀ náà ló dá a ní kéènìyàn ó má joyè tó bá sì lè ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n oyè tó jẹ́, gbọ́ mi dáadáa, ṣé wọ́n ń jẹ́ nínú ìdílé tó ti jáde? Ṣó ń wẹ́n àbó ó ń wẹ́n àbí ó gbé ẹ́? Ẹja béèrè, ó láwọn àmì tí wàá máa rí o. Tó bá jẹ́ oyè ìṣẹ̀ṣe àbójóyè aládùúrà láàárín ọdún kan, ká má tanra wa jẹ, processing sì lè wà, but láàárín ọdún kan ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní mọ̀túra. Ayé ò ní gbóná mọ́ mi, kò ní gbóná mọ́ yín. Tẹ bá délé tẹ ní ẹ fẹ́ bá ṣe, tẹ bá délé tẹ lẹ fẹ́ bá ṣe, eléyà ní má bá tọ̀ ń ṣe, eléyà ní má bá tọ̀ ń ṣe, mo dá dúró ní ilédì tèmi ò ṣe tiẹ̀, ilédì tiẹ̀ yàtọ̀. Àwa pín kélekèle ọ̀nà dà tí àwọn amòòkùnṣèkà ò ní wọlé, tí wọn ò ní máa lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ díẹ̀díẹ̀ tí wọ́n ti rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láàárín wa, tí wọn ò ní máa lọ fi dá tiwọn sílẹ̀, tí wọn ò ní máa ṣoògùn fólè, tí wọn ò ní máa ṣoògùn fẹ́ni tó ń rúbọ burúkú, tí wọn ò ní máa ṣoògùn fájínigbé. Nígbà tẹnu àwọn àgbààgbà òkò, mo wo program kan lẹ́ẹ̀kan, mo sọ, bàbá yẹn ní eléyà lóhun àràbà, tọ̀wọ́n lóhun àràbà, eléyà lóhun àràbà, àràbà mélòó gan ló wà nílùú? Ẹja bira wa léèrè. Bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ nínú ìṣẹ̀ṣe ló wà nínú Christianity, ló wà nínú Islam. Gbogbo ẹ̀yin tẹ́ gbóòótọ́ dání nínú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tẹ́ bá fẹ́ kí ó dúró, tí ẹ ò dẹ̀ fẹ́ kí wọ́n bàjẹ́ mọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan kó ní kálukú yé létí ti ẹnìkan. Ó dẹ̀ mélòó? Ayé ìgbà kan, àwọn baba ńlá wa máa ń ṣèpàtẹ ìṣègùn. Kí ló dé, kí ló stop ẹ̀? Àwọn nǹkan tá a ní, àwọn talent tiwa nílẹ̀ Yorùbá, tí ì ṣe pé wọ́n gé apá, wọ́n gé ẹsẹ̀, wọ́n gé orí, wọ́n fa ojú lọ, wọ́n fa ọyàn, wọ́n fa bẹ́. Kí ló dé tí ò sí ń ta mọ́? Kí ló dé tí wọn ò máa ṣe nígbà dé ìgbà? Àwọn nǹkan wọ̀nyí á máa encourage àwọn ènìyàn láti ṣe mọ́, láti rìnrìn àjò nípa ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ìjà ní lọ́tùn, ìjà ní lósì lénìí. Ara ìdí nìyí tí àwọn màjèṣí àti àwọn atokowábalẹ́jẹ́ tí wọ́n fi ń wọlé, tí wọ́n fi ń da ìṣẹ̀ṣe láàmú. Lórí ọ̀rọ̀ tí Dr. Ayéfẹ́lẹ́ sọ nínú interview pẹ̀lú ẹni tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú àsìkò yìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi fẹ́ béèrè ọ̀rọ̀. Níjọ́ tí wọ́n ti ń gé apá, tí wọ́n ti ń gé ẹsẹ̀, tí wọ́n ti lọ jórí lọ, wọ́n gé ẹsẹ̀ lọ, àwọn body wo ló dìde nínú ìṣẹ̀ṣe wípé kó má bàa padà fi bà wá lórúkọ jẹ́, kírú eléyìí má bàa padà máa ṣẹlẹ̀? Àwọn body wo ló ti dìde gẹ́gẹ́ bí disciplinary committee tí wọ́n dìde láti bójútó ọ̀rọ̀ yìí? A kàn ń gbọ́ náà ní a ò gbégbèsè. Kò sígbà tó ní parọ́ mọ́ṣẹ̀ṣe, kò sígbà tó ní sọ pé nǹkan tí ò ṣẹlẹ̀ mọ́ ṣe ń ṣẹlẹ̀. Ìgbà tó ń rí i pé kò sí organisation kankan tó dúró. That's why I'm thanking God for you, Amalgamation of all Yoruba Trado Medical and Herbal Medicine Practitioners. Á kò ní bàjẹ́. Ẹ jọ, ẹ dìde. Bẹ́ẹ̀ tí ń gbèrò àti dìde, ẹ kóná mọ́ṣẹ́ yẹn. Bàbá Kúndú, Yèyé Omi Ṣèyí, Bàbá Balógun wa Látàn, Bàbá Ifá, gbogbo yín pátápátá, ẹ jẹ́ kó yé àwọn ènìyàn wípé ìṣẹ̀ṣe o kì í ṣe wípé ẹ̀sìn tí wọ́n fi ń pààyàn àbí máa gbẹ̀jẹ̀ ènìyàn báwọn kan ṣe ń ṣe láyé ìgbà kan, ìyẹn àwọn alákatakítí inú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí kì í ṣe oníṣẹ̀ṣe tòótọ́, àwọn ẹbí alálùjọ̀nù burúkú, alálùjọ̀nù ibi, alálùjọ̀nù mùjẹ̀mùjẹ̀ tó sá sábẹ́ ìṣẹ̀ṣe, tí ìṣẹ̀ṣe tìsín yóò dẹ̀ fààyè gbà wọ́n mọ́. Òfin ti wà, káńsù ti wà, body ti wà, ṣùgbọ́n kí lè máa ṣe tiẹ̀ lọ́tún, kí lè máa ṣe tiẹ̀ lọ́sì, ká máa bá Christian jà, máa bá pásítọ̀ jà, máa bá àfáà jà, gbogbo yẹn ò ní ran ìṣẹ̀ṣe lọ́wọ́. Èébú kọ́ ló kàn. Ẹ̀kọ́ mélòó la tí ì fúnra wa nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, nínú ìwé májẹ̀mú adúláwọ̀, nínú ìwé ìjọ Ọ̀rúnmìlà? Ẹ̀kọ́ mélòó la tí ì kọ́ra wa tó fi di pé a máa máa wọnú ẹ̀kọ́ ẹlòmíì láti bàjẹ́? Ẹni bá fẹ́ bàjẹ́, tọ́wọ́rọ̀ kan lè bàjẹ́, fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká wá fèsì ibi tá à ń lọ. Nísìn àwọn èèyàn wa wá ń bínú, wọ́n ń dìde wípé ókè o, àwọn fẹ́ mọ ibi tí òòṣà tó ń gba ẹ̀jẹ̀ wà. Ẹ mọ iye irú ẹ̀ tó wà káàkiri. There should be disciplinary committee. Àwọn tó jẹ́ wípé tẹ́ bá ti kófìrí pé eléyìí ní ìwà ìkà lọ́wọ́, eléyìí dájú ju bó ṣe yẹ lọ, eléyìí ó dàbí ẹni pé psycho ni, ó yẹ kẹ́ ẹ ti dìde mọ́ wọn, kẹ́ ẹ ti fún wọn ní order, kẹ́ ẹ ti fún wọn ní warning.
Àwọn ilé ìṣẹ̀ṣe oríṣiríṣi tí ò ní certificate, àwọn ilé ìṣẹ̀ṣe oríṣiríṣi tí ò júbà àgbà, tí ò forí balẹ̀ fọ́wọn àgbààgbà, tó kàn déédéé dìde lọ́sàn-án kan òru kan, tó lóun náà oníṣẹ̀ṣe, tó dẹ̀ gbórúkọ kan kalẹ̀ tí wọn ò lè trace ẹ̀. Àwọn abẹ́rẹ́ tí ò lókun di lọ́tún lọ́sì, kò sígbà tí ò ní gún àwọn ènìyàn. Bí ò gún wọn lẹ́sẹ̀, á gún wọn lára; bí ò gún wọn lára, á gún wọn dì. Tó bá dẹ̀ tabára oko jù, á máa padà délé o. Tó bá tabára lé jù, á máa padà wọnú oko. Èmi kàn mú ìmọ̀ràn yìí wá ni. Ẹgbẹ́ Amalgamation of All Trado Medical and Herbal Medicine Practitioners nílẹ̀ Yorùbá àti ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbésẹ̀ tẹ̀ ń gbé. This is the time, this is the era. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé pátápátá, àsìkò lílé tẹ́ máa view bẹ̀. Àtàwọn tá ń ta ọjà lórí social media ni o, let's be verification of everything. Ibo ni wọ́n ti wá? Báwo ló ṣe gbà? Bàbá ẹ̀ tó ló ń ṣe, ṣó ṣẹgbẹ́? Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Tí wọ́n bá ní ohun tó ṣẹlẹ̀ rí, ìlànà rí, ọ̀rọ̀ báyìí ló ń sọ, ọ̀rọ̀ báyìí wọn kì í sọ, iṣẹ́ báyìí àwa kì í ṣe, iṣẹ́ báyìí tó bá ṣe, tó bá ti mú ẹ, a máa dìnnà yẹn, a máa fà ẹ́ léjọba lọ́wọ́. Kò sí seminar mọ́, nothing like symposium, nothing like summit, nothing like conference. Conference èébú, seminar èébú, revival èébú ló wá fẹ́ pọ̀ jù ṣẹ̀ṣẹ̀ lọ báyìí, and we have to correct ourselves. Òrùn tó ń ràn yìí, ó sì tó sáṣọ gbẹ o, kó tó di wípé àwọn tá a rò wípé àwọn alálẹ̀ jèrè ọkàn wọn sínú ìṣẹ̀ṣe fún mọ́lẹ̀ láti tẹ̀síwájú, kó tó di pé oníkálukú á bẹ̀rẹ̀ sí ní gbé body, á bẹ̀rẹ̀ sí ní sá nígbà tí ò bá yé wọn mọ́. Gbogbo dàrúdàpọ̀, gbogbo ọ̀nà tó lè gbà wọlé, àfi ká di. Mo lọ lóyìnbó, mo wà ń lo ọba, mo jólówó, mo jọlọ́rọ̀, ìyẹn ò kàn ṣẹ̀ṣe o. Mo kọ́lé, mo kọ́ mansion, ìyẹn kọ́ ní ìṣẹ̀ṣe. Ẹ̀kọ́, ìtẹríba fágbà, mímọ̀ ìlànà òfin tó tọ́ àti ìwà wa tó fún ọ̀rẹ́ bí ọmọlúwàbí, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. I will be back again. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí Tẹ̀síwájú Adúláwọ̀, 08066788788. Thank you for your time.